Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ kú déédé ìgbà tá a wà yìí. Ìbá àṣàárọ̀ ni ẹ̀ ń wò mí, ìbá àṣọ̀sán, ìbá àṣèrọ̀lẹ́, ìbá àṣìṣàlẹ́. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tí a gbé dé lásìkò yìí. Mo rò pé ẹ ti wò kan tẹ́lẹ̀ lónìí, ẹlẹ́ẹ̀kejì òun náà lẹ̀ tún wò yìí. Ẹ bá mi ké sárára o, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ àrọ̀gùn ọ̀tàgà wípé bàbá gbàgede mọ̀ àti títa. Ẹ jẹ́ kí n wá sọ kinní kan. Ẹ máa bá wa buwọ́ lu àwọn ṣánẹ́ẹ̀lì wa yìí. Lórí Facebook, à ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀. Lórí Instagram ńkọ́, gbàgedemọ̀_22. Lórí YouTube, Bàbá Gbàgede Mọ̀ TV. A wà lórí TikTok náà, orúkọ tá à ń jẹ́ bẹ́ẹ̀ òun ni Bàbá Gbàgede Mọ̀. Yorùbá ní dídùn dídùn báyìí, òun náà ní ìrántí ikú olódodo. Ẹnìkan ṣoṣo péré nínú gbogbo àwọn governors tá ní nílùú ilẹ̀ Yorùbá. A rí ẹnìkan tó dúró tì wá, tó ní ká máa jó lòun wẹ̀yìn wa, àwa Yorùbá. Ó dúró, ó ní kò sí, òun ò lè gbà kóun lajúlẹ̀ kí Fúlàní kó máa fi wá lánu nílẹ̀ Yorùbá. Arákùnrin gbìyànjú gan gidi tààrà fún gbogbo ọmọ Yorùbá. Ó jìjà fún Yorùbá títí tó fi ṣáájú wọlé ni. Kódà látàrí wípé Fúlàní dalẹ̀ Yorùbá láàmú, ó jà títí wípé àfi kí wọ́n jẹ́ kí àwọn dá ọlọ́pàá tàwọn lẹ̀ nílẹ̀ Yorùbá tá a mọ̀ sí local security. Nígbà náà ni ó bá form kọ̀ọ̀kan tá à ń pè ní Àmọ̀tẹ́kùn. Wọ́n gbé lọ sọ́dọ̀ ìjọba, wọ́n gbé lọ National Assembly. Ó sá make sure pé National Assembly padà approve ẹ̀. Láti bẹ̀, federal government kí wọ́n tó buwọ́lù, wọ́n fi òfin síta. Àwọn approve Àmọ̀tẹ́kùn yìí fún yín ni o, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ gbébọn, torí wọ́n ti mọ̀ pé tán bá gbébọn, wọ́n á bà ti Fúlàní jẹ́. Ìjọba tó dẹ̀ wà lóde ńgbà náà, ìjọba Buhari, ó support Fúlàní torí pé Fúlàní lòun náà. Ẹnìkan ṣo yìí náà tó jẹ́ governor Akeredolu yìí náà nìkan ló recognize, ló identify pẹ̀lú Sunday Igboho ńgbà náà. Ó nìkan ni tí Igboho ń ṣe yé. Ó nìkan la rí inú governors tó jẹ́ pé ó ń fohùn sílẹ̀ fún Ìgbòho, tó ń support Ìgbòho. Nígbà tí governors ṣe òfin, tí gbogbo àwọn governors ṣòfin wípé gbogbo tó ń jẹ́ open grazing nílẹ̀ Yorùbá ó ti dasán o, àwọn ò fẹ́ rí àwọn Fúlàní kí wọ́n máa fẹ́ràn kó jẹ, kí wọ́n máa fẹ́ràn wọn jẹ kó mọ́. Rotimi Akeredolu yìí nìkan náà ni governor tó mú àṣẹ yẹn ṣẹ. Òfin tí wọ́n jọ ṣe, òun nìkan ṣoṣo ló mú ṣẹ, ló dúró tán, tó jẹ́ pé gbogbo màálù tán bá ti rí bá ní kí wọ́n kó o. Tó bá ti rí Fúlàní tó fẹ́ràn jẹ kó a ní kó kó màálù ẹ̀. Ó wá di ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn Fúlàní, ó di nǹkan tí wọ́n bẹ̀rù. Àmọ́ Akeredolu ò sọ pé òun ò jẹun mọ́ o, ikú ló padà yọwọ́ ẹ̀ láwo. Ó kú nígbà tí ò rò tẹ́lẹ̀. Dandan sì ní fáwọn ọmọ Yorùbá láti kídàrò ẹ̀, torí wípé ẹni tó ṣiṣẹ́ takuntakun, tó ṣe gudugudu méje yàyà mẹ́fà fúnlẹ̀ Yorùbá ni. Ẹ gbọ́ fídíò tẹ́ fẹ́ wò yìí, àná òde yìí ni wọ́n sin Akeredolu, former governor, gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Ondo. Àpèjá ẹ̀ wọ́n á máa pè ní Àkẹ́tì.
Rotimi Akeredolu. Bó ti rí lánàá rèé o níbi ìsìnkú Rotimi Akeredolu. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ bá wọn rìnrìn àjò dé ìlú Oǹdó ká lọ́ọ́ wo bó ṣe rí lánàá. Ó yá, ẹ jẹ́ á débẹ̀.
Níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, a wà nílé ìjọsìn St Andrews tó wà ní àdúgbò Ìmọ́là nílùú Ọ̀wọ̀, níbi tí ètò ìsìnkú gómìnà àná nípínlẹ̀ Ondo, ìyẹn arákùnrin Olúwarótìmí Akeredolu, ìyẹn tí ọ̀pọ̀ mọ̀ sí Àmọ̀tẹ́kùn. Ilé ìjọsìn tí a wà yìí náà ni ètò ìsìnkú náà ni ó ti wáyé. Tí ẹ kò bá gbàgbé, inú oṣù kejìlá ọdún tó kọjá ní Akeredolu ni wọ́n jáde láyé lẹ́yìn àìsàn kan tó ti ń bá fínra ṣáájú. Nílé ìjọsìn lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú Ọ̀wọ̀ ló kún bíbá síbi tí a wà yìí. Bákan náà ni àwọn agbófinró kò gbẹ́yìn. Bákan náà ni àwọn olóṣèlú, àwọn gómìnà tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ àtàwọn gómìnà àná, àwọn náà wà níbí láti wá síbi ètò ìsìnkú yìí. Àwọn gómìnà tí a rí ń bí náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Èkìtì, gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú Olúṣọlá, Babájídé Sanwó-Olú, òun náà wà níbí. Bákan náà ni igbákejì ààrẹ Nàìjíríà, ìyẹn Kashim Shettima, òun náà wà níbí. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò lójú ẹ̀rọ ìléwọ́ yín, ẹ máa rí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n dó wámúwámú láti dáàbò bo àwọn èèyàn níbí àti láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún gómìnà Rotimi Akeredolu. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olùfẹ́ pípa. Ìlú Ọ̀wọ̀ ni a wà yìí nípínlẹ̀ Ondo, ní ilé ìjọsìn St Andrews, níbi tí ètò ìsìnkú gómìnà àná nípínlẹ̀ Ondo, Olúwarótìmí Akeredolu, yóò ti máa wáyé láàárọ̀ òní.
Tí wọ́n bá tẹ̀ wà nulẹ̀ yìí.
Please, ẹ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. Ọmọ yẹn fẹ́ join, they are going to follow the call. Please, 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 the immediate family.
Help me.
No, straight forward now.
Ó ti dá bẹ́ẹ̀, ó ti dá. Kò gbọ́dọ̀ bọ́ta tán. Ẹ dúró bẹ́ẹ̀. Gbọ́dọ̀ bọ́ta tán, gbọ́dọ̀ gbé bọ́dí sí láti
Abeg, una go back. Una dey block us here.
Ẹ jẹ́ àmọ́ ẹgbẹ́ wọn.
Una press back.
Sorry.
A ṣì wà lórí ìkànnì BBC Yorùbá nílé ìjọsìn St Andrews Mọ́là, níbi tí ètò ìsìnkú gómìnà àná nípínlẹ̀ Ondo, Olúwarótìmí Akeredolu, níbi tó ti wáyé. A ṣì wà níbí. Níbí ni wọ́n ti máa gbé òkú gómìnà, ni wọ́n ti máa gbé lọ sí ibi tí wọ́n ti máa sin òkú lẹ́yìn ìgbà tí àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n ti kọ́kọ́ jáde. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹbí yóò máa jáde báyìí, àwọn ẹbí yóò máa jáde báyìí. Lẹ́yìn náà ni wọ́n gbé òkú gómìnà ni wọ́n yóò gbé jáde.
Báyìí ni wọ́n ṣe ń gbé ara gómìnà àná ní Ondo, arákùnrin Olúwarótìmí Akeredolu. Báyìí ni wọ́n ṣe ń gbé ara gómìnà, báyìí ni wọ́n ṣe ń gbé jáde. Fìlà aṣọ Àmọ̀tẹ́kùn tí wọ́n fi yẹ́ gómìnà ọ̀hún sí, òun náà ní kọ́kọ́ rí tí wọ́n gbé jáde yẹn. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú pé gómìnà Akeredolu wà lára àwọn tí wọ́n gbìyànjú láti jẹ́ kí ètò ikọ̀ Àmọ̀tẹ́kùn kó jẹ́ kó ṣeé ṣe ní Ondo àti nílẹ̀ Yorùbá. Ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ni wọ́n gbé òkú gómìnà Akeredolu báyìí tí wọ́n gbé jáde.
Àwọn tó wà báyìí.
Hello, come on. I'm not pushing you. See, your people said I should go, but you're not letting me through. Oga, I'm doing my job. Don't push me anyhow.
Àfi máa lọ síbẹ̀ ká lè fẹ́.
Please make way, please. Kindly make way. Please kindly move.
Máa sùn olùfẹ́ kó sì máa sinmi, gborílẹ̀ àyà olùgbàlà rẹ. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Sùn re, sùn re, sùn re. Olùfẹ́ kó sì máa sinmi, orílẹ̀ àyà olùgbàlà rẹ. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Àkẹ́tì. Súnre, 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 súnre. Máa sùn olùfẹ́ kó sì máa sinmi.
Àkẹ́tì SUNREE, SUNREE Àkẹ́tì SUNREE. Bàbá ti relé ẹ lọ rèé sùn. Akíyọ̀kọ́ dìgbà o. Akíyọ̀kọ́ dìgbà o bàbá. SUNREE Àkẹ́tì SUNREE. Bá ti wáyé náà nú, bá ó ti ṣe láyé náà nú ló ti ṣe, bá ó ti wá kúrò náà ló kúrò yẹn. Ìgbà ìṣáájú làkọ́kọ́ dé, ìgbà ayé làgbáyé ṣe. Ìgbà bá ṣe tán là kúrò láyé. Ó di dandan, ó di dandan, ká kúrò lọ́jọ́ kan òwe. Àkẹ́tì ti relé tí ẹ lọ rèé sùn o. Ó relé ẹ lọ rèé sùn. Akíyọ kó dìgbà o, Àkẹ́tì. SUNREE Àkẹ́tì, SUNREE. Ó relé o, bàbá ti relé ẹ lọ rèé sùn. Lọ rèé sùn. Akíyọ̀ ó dìgbà bàbá. Bàbá o SUNREE. Àkẹ́tì SUNREE. Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi bí n bá kú, ẹkún ìbùkún mi ni ibi ayọ̀. Ìgbà wo? Ọlọ́run mi, ìgbà wo? Ọlọ́run, Ọlọ́run mi. Jerusalem tọ̀run, orin wa ìlú àwa, ilé àwa bá a bá kú, ẹkún ìbùkún àwa, ibi ayọ̀. Ṣe dáadáa kó lè gbà dáadáa o. Ẹ wo òòrùn kì í ràn níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sóṣùpá. Bẹ́ẹ̀ làwọn àǹgẹ̀lì tí ń kọrin, wọ́n ń kọ tọ̀sán tòru ibi ayọ̀. Ìgbà wo lèmi ò Ọlọ́run wo òòrùn kì í ràn níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sí òṣùpá. Bẹ́ẹ̀ làwọn àǹgẹ̀lì tí ń kọrin, wọ́n ń kọ tọ̀sán tòru níwájú Olúwa. Nígbà wo? Ọlọ́run mi.
Your Excellency, we thank you once again for solidarizing with our dear Governor, His Excellency Lucky Orimisan Aiyedatiwa, on this occasion of the celebration of life for his amiable boss and principal, Arákùnrin Oluwarotimi Ọdúnayọ̀ Akeredolu. At this point, it is time to invite the Governor of Ondo State, Honorable His Excellency, Lucky Orimisan Aiyedatiwa, to give his welcome address.
Ẹ má má jẹ́ ká gbàgbé o pé àjò láyé yìí, ọ̀run nílé wa. Ẹ má má jẹ́ ká gbàgbé o pé àjò láyé yìí o, ọ̀run nílé wa. Oníkálukú tí mi nájà lọ́jà wàrà o. Àkókò mi lọ o, ilẹ̀ mi ṣú o.
Please, cameraman, please,
Bílẹ̀ bá ti ṣú, dandan ní kárẹ̀lé o.
please,
Àjò láyé yìí o, ọ̀run.
we plead with all cameramen, please, to stay off the arena as His Excellency Lucky Orimisan Aiyedatiwa gives his oration. Thank you, thank you.
You are well said to him. The governor of Kwara State, who also doubles as the chairman of Nigerian Governors Forum, His Excellency Abdulrahman Abdulrazaq, I recognize you. His Excellency, the Governor of Bayelsa State, His Excellency, Distinguished Senator Douye Diri, the former governor of Ondo State, who is also here with us, His Excellency Dr. Olusegun Mimiko, the Deputy Governor of Ondo State, Dr. Olaide Adelami MNI, the Deputy Governor of Sokoto State, who is also here with us, the Deputy Governor of Ekiti State, all other excellencies, both serving and ex. Let me acknowledge the Speaker, Ondo State House of Assembly, Right Honorable Olamide Oladiji, all members of Ondo State House of Assembly that are here with him, distinguished Senator of the Federal Republic that are here, let me use Senator Jide Ipinsagba as a point of contact to all of you. The chairman of our great party, Engineer Ade Adetimehin, all members of the EXCO of Ondo State, the secretary to the state government, the head of service, all our security chiefs, let me use the Commissioner of Police as a point of contact to all of you. The members of the family of our late governor, the sons and the siblings, distinguished ladies and gentlemen, with a heavy heart but full of thanksgiving, I welcome you all to Ondo State, the Sunshine State, the land of indomitable people, the home of Oluwarotimi Odunayo Akeredolu, born 21st July 1956 and died 26 December 2023. He was the governor from February 24, 2017 until 26 December 2023, when he went into a deep sleep and never came back to us. Indeed, there can be no doubt that what we are celebrating today is the life of a patriot that was well spent. Those solemn assembly, but resounding. We are here in deference to a life of character, a life of conscience, and true service. From generation to generation, the true meaning of life well spent has always been about the impact of man's life on human civilization. Perhaps this is the reason philosophers says the greatness of a man consists in the indelible marks made upon his world during his lifetimes. This is true and perhaps truer about our late statesman, Oluwarotimi Odunayo Akeredolu, SAN CON. This must be the reason the great, great British philosopher Samuel Butler says, to be dead is to be forgotten by men. He says those who are not forgotten are not dead, for their good memories live forever in the hearts of men. And yet, in the words of the immortal sage, Chief Obafemi Awolowo, a man must make his life worth a value. Otherwise, his journey to this world is meaningless. And I said, as a quote, when you were born, you cried, and the world rejoiced. Live your life in such a manner that when you die, the world cries and you rejoice. Your Excellencies, ladies and gentlemen, there is a sense in which Akete's life tells a riveting story of how sacrifice and heroism can help foster the cause of history. I remember how this great man, lying still here before us, now took uninsured risk in service of a greater goal for his people. This was at the heat of the avoidable farmers, herders, strokes, kidnapping, and other security challenges in our country. I am sure you remember his indomitable interventions when it was tough to speak loud. He, without fear, took an unusual sacrifice that many considered A suicide mission. He raised his voice high to the roof to speak truth to the powers. He condemned inequality, complacency, divisiveness, double standards. He asked for the supremacy of the rule of law. He asked for fairness, love, and true nationalism. He faced the troubling issues of the times with the candor of a statesman. He not only condemned indolence of thought, he profiled solutions that guaranteed peace. He not only talked, he walked his talk. He advocated for a new thinking, a new action, and a new direction. He took these risks against bigger powers whose might is determinate, finite, and final. He took a great risk at the peak of his re-election attempt. I can as well remind you of yet another heroic deed of the late Governor Oluwarotimi Akeredolu SAN CON. How can we forget his clear posture and position on the very constitutional matter of true federalism? I remember till today the bellow of his voice as we ruminate in the quiet chamber of his quarters on the need and strategies for survival and self-preservation for the race and for Yoruba. He said, and I quote, "How can we claim the audacity of leadership if we fail the litmus test of protecting the people when adversary, persecution, humiliation, and death come? We will not be worth our salt if we betray our oaths of office and natural commission of leadership for which we are known." I believe this, together with similar war cry by his colleagues governors of the southwestern states of Nigeria, led to the establishment of the Southwest Security Network, codenamed Amotekun, that you can see here right now, which will eventually transform into state police. This, in my view, is the type of leadership our nation needs today, from the family unit even to the highest level in the land. We need men who will look neither left nor right, but gaze straight ahead to sacrifice their personal comfort for the greater good of majority. We will never forget the life-changing interventions you used in the power of government to bring the people of Ondo State. We remember and still benefit from his industrialization efforts, infrastructural projects, his intervention in education, health, and human capital development. We remember Aketi, your vision, your laughter, your warmth, and your firmness. We remember your zeal and compassion for the most vulnerable. Most importantly, we will continue to remember forever your integrity, character, and faith. Arákùnrin Oluwarotimi Odunayo Akeredolu, SAN, CON. You were a true commander, visionary in thinking, focused in execution, and dedicated in sustenance. You were a true patriot. You were loyal to friendship, shared beliefs, and justice for the weakest. Aketi, you came, you served, and you left great marks in the sand of time. And as we gather here today to pay our last respect to the gone leader, I ask you to look at the remains of the man who asks not what Ondo State can do for him, but what he could do for Ondo State. Ondo State, look ahead of you. Here lies the remains of our father, our leader and pathfinder, Oluwarotimi Odunayo Akeredolu, a true patriot of the Federal Republic of Nigeria. Here lies the remains of our governor, who led us from the front and took us across many rivers from where he could not return. Here lies the remains of a fighter, an all-time general who fought and won for justice, liberty, prosperity, rule of law, human rights, good governance, and most importantly, character and courage. Here lies Oluwarotimi Odunayo Akeredolu, the main issue of conscience in the dark days of trouble for the nation. Here lies the man who was the perfect representation of the true spirit of our state, Ondo State, and its people. Brilliant, bold, strong, unwavering in his conviction. Now to the Akeredolu family, we thank you for giving us a great gift of Aketi Eternal. To Owo, the land of his birth, thank you for giving us a man of honor and of culture. To the legal profession, thank you for nurturing and producing a mind of learning and of culture. Our particular condolences to his wife and our dear mother, Chief Mrs. Betty Anyanwu Akeredolu. The children, Oluwarotimi Jr., Teni, Yejide, Babajide, as well as all Oga's brothers and sisters. We feel your grief and loss, but thank you still. Thank you for giving Ondo State and Nigeria your very best. Thank you for you offered him an ordinary man who did extraordinary things in our lives. Thank you for providing the warmth love, and confidence that helped him even in the great battle against sickness and death. On behalf of the Ondo State government, which he led historically for the past 7 years to the end, which I now have the privilege to also lead, still carrying his flag, I thank Governor Oluwarotimi Odunayo Akeredolu for spearheading a new Ondo State, which I now lead as governor. May the gentle soul of Arakunrin Oluwarotimi Odunayo Akeredolu, SAN CON, rest in perfect peace. Thank you for listening.
Thank you very much, Your Excellency, the Governor of Ondo State.
Oh.
Over to you, Tope Alabi. Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi bí n bá kú, ẹkún ìbùkún mi ni. Ibi ayọ̀, ìgbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi. Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi bí n bá kú, ẹkún ìbùkún mi ni. Ibi nígbà tá a bá sùn, nígbà tá a bá sùn, ee Ọlọ́run, níbi tí oòrùn kò ti kí ràn, bẹ́ẹ̀ ni kò sí òṣùpá.
Your Excellency, what we have now on the
Pẹ̀lú àwọn áńgẹ́lì tí ń wọ́n ń kọ́
program, while Tope Alabi is taking it slowly, the hearse will, with the body, will drive round this sports complex once. So the driver of the hearse, the pallbearer, to please
Ibi ayọ̀, ìgbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi. Ìgbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi. Ibi ayọ̀.
Your Excellency, the body will drive round this arena once, then we'll take two items simultaneously. Your Excellencies, we have noted the place where the driving round will get to, and the secretary to the state government will come to give the vote of thanks, and the chief imam of Akure Kingdom will come to give the closing prayers. Thereafter, the anthems will go and the body will depart to war. Your Excellency, we thank you once again for your solidarity with the governor of Ondo State, Lucky Orimisan Aiyedatiwa, and the good people of Ondo State on this occasion. The pallbearers will have the body moved into the hearse and move round this sports complex once. Just the hearse only, please. We are equally putting The secretary to the state government on notice for the vote of thanks before the closing prayer in Islamic way and the anthems will thereafter go.
Ibi ayọ̀, ìgbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi. Ibi ayọ̀, ìgbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi. Oòrùn kíran níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sóṣùpá. Bẹ́ẹ̀ làwọn áńgẹ́lì tí ń kọrin, wọ́n ń kọ́ tọ̀sán tòru. Ibi ayọ̀, ìgbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi. Níbi àwọn olóòótọ́ wà nínú ìmọ́lẹ̀, wọ́n ń yọ ayọ̀ nígbà gbogbo níwájú Ọlọ́run. Níbi àwọn olóòótọ́ wà nínú ìmọ́lẹ̀, wọ́n ń yọ ayọ̀ nígbà gbogbo níwájú Ọlọ́run. Paradise, paradise, ẹni bá ṣe tán á lọ. Ibẹ̀ níbi àlàáfíà takò nínú ẹ̀kọ́ ayé yìí. Ooo, níbi àwọn olóòótọ́ wà nínú ìmọ́lẹ̀, wọ́n yọ ayọ̀ nígbà gbogbo níwájú Ọlọ́run.
CPS. CPS.
Nígbà gbogbo níwájú Ọlọ́run. Torí pé àtìpó ní àjẹ́ láyé. Àlejò ní àjẹ́ òye.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.